Ẹ̀wù tá a wọ̀ yí, ẹ̀gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oúnjẹ tá ń jẹ, ẹ̀gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Omi tá ń mu, ẹ̀gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Owó tá ń ná, ẹ̀gbin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sí ẹ̀dá òun tí ń bẹ láyé tí ò sí haramu nù tí ń jẹ. Ẹni bá wà lè jáde kó wọn jẹ haramu, kọ́ yá jáde pé èmi lágbájá o, jọ́sìn tí ń bẹ o, gbogbo oúnjẹ tí ń jẹ dùn ní, àtomi tí ń mu, àtowó tí ń ná, kò sí haramu bẹ́ẹ̀. Halali ní gbogbo tí ń ná, kò sí. Abẹ́yẹn àfa, ṣé mo sì wí ẹ́ tọ̀, gbogbo iná gbà bẹ́ẹ̀ tọ̀ àti ń bọ̀ àbá àtẹ̀mí náà o, àtẹ̀mí náà o. Kò sí ẹni tí ò jẹ́ ẹ̀gbin. Àwọn bàbá àtàwọn àwọn ti jẹ́ ẹ̀ta, àwọn ti jẹ́ ẹni wọn ní nítorí káwọn má bàa jẹ dọ̀tí. Bẹ́ẹ̀ nìkan bá fún wọn lówó, wọn ní ń bolo tiri, wọn ní sẹ́wọ̀n ló ń ṣe, wọ́n tọ pinpin rẹ̀ àfi kí wọ́n mọ asílù owó ni kí wọ́n tó rí i pé owó yìí ti wà nínú, wọ́n ti rí hálù fún akidu yẹn. Wọ́n ní pé ah, ọ̀nà tó gbà wá rè. Wọ́n wá fi owó wọn sínú hílù pé hílù ni ọ̀yà mu wa. Tó bá jẹ́ àràmù ni, wọ́n ní àwọn ọ̀fẹ́ tọ́ra wọn. Èyí tó bá rújú, tó bá ní ṣubú à, wọ́n làwọn ọ̀fẹ́ ni, wọ́n ní máa gbé lọ tọ́ra àmàbí tó ti rí owó ni. Ẹ̀yin àfa, ìjẹ́ nìkan gbówó fún yín, ìjẹ́ béèrè má ẹni wọ́n sanṣọ́ owó sí yín pé akérèkọ́kọ́ la mo ti rí yín pẹ́ abábẹ̀rẹ̀ wá sí ó pẹ́ bá yíra wa ẹ̀rọ kẹsẹ̀ dà card number, ọ wá send 1 million sí àfàbẹ̀rẹ̀ wá sí. Ǹjẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ wípé lágbájá wa, owó tó send yìí pọ̀ o, níbo ló ti rí? Ṣẹ́ béèrè? Ntẹ́ sọ fún un ni wípé pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo bí ọba lọ, ọ máa lọ, ó sì máa dé dáadáa. Bẹ́ẹ̀ lèmi náà o.
Astaghfirullah.
Bẹ́ẹ̀ lèmi náà o.
Dhunubi lima.
Àbí ká tọ́ra, ẹ jẹ́ kí sìgìfàrù wọn pọ̀ ju àwọn bàbá àtàná lọ. Tòun ti bá àwọn bàbá àtàná wọn ò ṣe jẹ̀gbin, ìsìgìfàrù wọn tún wá pọ̀ ju àwa tá à ń jẹ̀gbin lónìí gan lọ. Ọ̀gbọ́n, kò sí ẹni tí ń bẹ nínú wa tí ó jẹ haram. Ó ti yé wa wọn ọ̀ yá ajá mi bí eyín náà. Ó ti yé wa wọn ọjà mi, èmi sì máa ń sọ kí èèyàn bá já mi pẹ̀lú ẹ̀rí náà lọ́sàámù wa tí ó fi já mi. Ọwọ́ amẹ́rin wa, gbogbo owó tó wọnú àkáǹtì rẹ, àkáǹtì of statement of account, ọ máa wá tọ àwọn kọ̀ọ̀kan tí wọ́n fún ọ lówó ọ̀hún tán send ẹ̀ sí ọ, ọ máa yọ owó èbó tó gbà. Ẹni ó gbowó lọ́wọ́ èbó, ìwọ lọ́wọ́ bá wí pé bá sì rí wọn ò ṣe ní tú bẹ́ẹ̀ bó ò ṣe ní wá wọn, ó sì gbá nù tẹ́ èbó fún un. Jẹ̀mọ́, kò sí ọgbọ́n tá a fẹ́ dá. Àmọ́ ntí mo fẹ́ ká gbìyànjú ká lè ṣe, bí n bá ṣe wáàsí rẹ̀ wípé oníkálukú ó kò ń bí àràmù o, bá a bá ṣe wáàsí rẹ̀, ntẹ́mi gan ò lè ṣe ní sọ fún yín pé ẹ ṣe ni.
La ilaha illallah.
Gbogbo kálukú ẹ má ẹ àfa, ẹ má jẹ àràmù má o, ẹ wọ mùsùlùmí òdodo, ẹ kó ń bí àràmù, Ọlọ́run láì gbọ́dọ̀ débi àràmù. Ntẹ́mi náà ò lè, ntí ì lè kú ń bẹ̀, òun ní sọ pé ó kú ń bẹ̀ ni òyìṣẹ́ ni ó lè kú ń bẹ̀ tálùkì àmọ́ òfìdé. Ìyẹn sọ àwọn àlú àwọn Saudi o, àmọ́ Nàìjíríà yìí, ibi tẹ́sán ti wá lọ́hùn o, ẹ̀hẹ́n, halali bẹ́ẹ̀, haramu bẹ́ẹ̀. Lọ́dọ̀ tí wọ́n ní alhalalu bayyinu wal haramu bayyinu wà baynahuma umuru mustabi'atu. Umuru mustabi'atu ní Nàìjíríà ló wà. Ọ̀dọ̀ wa ní mustabi'atu lẹ̀ umur tó wà láàrin halali àti haramu ni. Nígbà wọn wá wà lọ torí ọ̀rọ̀ yìí, mo ṣe rìsáàtì lórí ẹni pé èé ṣe gbogbo wa ṣe wá tẹ̀rí sí bí haramu báyìí. Àwádìí ẹ̀ má bẹ́ẹ̀ gbọ́ wá ní ṣe wà láì níwájú bí ó ti rí. Èyí ṣe arákùnrin jẹ́ kí ló ń ṣe, ọmọ kan wá tẹ̀lé lọ, ọmọ kan tẹ̀lé ta lọ, tí bá ń pẹ́ gan kó tó fi kalẹ̀, tó bá tún fẹ́ máa ṣàròyé ni kí wọ́n ṣàròyé gbé tó gbé lẹ̀. Tọ́lọ́ lè tó dàárò pé ẹ̀rákùnrin ń bọ̀ wá, mo fẹ́ rìsífù kọ́, má rìsífù kọ́ọ̀lù kan sákọ̀ gbé yín kalẹ̀ ná. Ẹ̀yin àfa, ọ̀nà àbáyọ wádà nǹkan kan lọ́nà àbáyọ ní solúsàn wa. Solúsàn wa nù Alukur'an. Ẹjẹ́ asáré bóun ni dáadáa wa pẹ̀lú Ọlọ́run yóò ṣe pọ̀ dé ojú àmì. Innal hasanat yuzhibna sayyi'at dhalika dhikra lidhakirin. Bóun ni dáadáa wa ó ṣe pọ̀ dójú àmì. Sẹ́ẹ̀rí gbogbo bá a ti wí yìí, bá a ṣe gbé dálkìyàmọ̀ nù ẹ àlè bọ́, kò sí ọgbọ́n tó fẹ́ dá.
Bọ́ọ̀ bá wá jẹ haramu mọ́, ọ̀nà míì tún bẹ tọ́lọ́wọ́ tuntun mú ọ. Ọ gbọ́ ọ̀dà ọjẹ́ aláàlẹ́ ọjẹ́ ntọ́mọ́, ó tún wọ ọ̀nà míì, Ọlọ́run ó tún mú ọ mú mi. Àmọ́ àyà kẹ́ńbẹ́nu Alukurani ti ń wí pé wa man sakulati mawasinuhu fahuwa fi 'ishatin radiya wa man khafati
موازينه فأمه هاوية.
Wa ma
أدراك ما هي نار حامية.
Man sakulati mawasinuhu.
وأما من ثقلت موازينه.
Ẹ̀wọ̀n kan ìtumọ̀ àyà gan-an òun ló jẹ́ àmà wípé kò sí bá a ti fẹ́ dé àlùkìyàmà, kò sí bí ẹrù rẹ ṣe lè wọ́ da tó, tí wọ́n bá tu wọ́n gbá ẹ̀gbẹ́ nínú ẹrù rẹ. Kò sí ẹni tí ó dé àlùkìyàmà tí ò ní sẹ́gbìn bẹ́ẹ̀ lẹ́yìn àná Muhammad nìkan àtàwọn anbiya Allah, al-anbiya wal mursalun, àwọn nìkan látòrí àwọn sàhábà èdèrí àwa yìí, kò sí ẹni tí ó dal kìyàmà tí ò ní gbé ẹ̀gbin kún tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọmọ níwọ̀n ó sì pọ̀ jura wọn lónìí. Báwo láti fírì níwájú Ọlọ́run? Ẹ jẹ́ á ṣọ́ra o, ibi abákùsí níbẹ̀ ẹ jẹ́ àdìkù, ẹ gbọ́, ẹ jẹ́ àdìkù kò sọ́gbọ́n tá a dá tá a ní gbé ẹ̀gbin lọ o, àmọ́ ẹ má jẹ́ gbìn wọn pọ̀ o. Ọlọ́run ti sọ fún wa ọ̀nà tá a gbà tó wọn fi ṣàánú wa. Ó yìí ti mọ̀ pé túláàsì á kó ẹ̀gbin wa nù ń ta kó wa. Ọwọ́ ni máa ń sàkù láti mà wá sí. Tá a bá gbé sí scale, mà wá sínú asanat, ọwọ́ gbé pẹ́ ju mà wá sínú sẹ̀yàtì lọ. Máa ń sàkù láti mà wá sínú òun lẹ́tì mà wípé ẹ̀gbin wà ń bẹ̀. Á gbé méjèèjì kalẹ̀ ni, á wá gbé dáadáa tó ṣe láyé, hasanatu ẹ̀, á gbé sórí scale, á gbé sẹ̀yàtì ẹ̀, á gbé sórí scale. Hasanatu wa wọ 60%, sẹ̀yàtì wa di 40%. Bọ́bá yẹ pé bẹ́ẹ̀ lèyàn gbé déwájú Ọlọ́run, fa huwa fi 'ishati
فهو في عيشة راضية.
Ọlọ́run ní yóò máa bẹ́ẹ̀ nù kẹ́.
وأما موازينه.
Man khaffati Ẹni tí mà wá sínú hasanati ẹ̀ tó bá gbé 40 dáadáa rẹ̀, tí aburú rẹ̀ wá gbé 60, fa ummuhu.
فأمه هاوية.
Àwọn yìí wọn iná hawiya ni wọ́n máa wọ̀. Èyí wọn nù ntaayà ń sọ fún wa nù. Dáadáa wa gbọ́dọ̀ gbé pẹ́ẹ́ ju àyídá lọ. Àwọn àfáà wa ní kí ló lè mú dáadáa wa gbé pẹ́ ju àyídá lọ? Ọlọ́run ti wá júwe rẹ̀ fún wa. Ọlọ́run ti júwe ọ̀nà fún wa. Tó bá yẹ pé dáa pé mo fẹ́ perfect, o ò lè perfect. Bá a ti ń dì í lọ, gbogbo ń tà ń dì í, tó bá dàlù kìyàmà ká Fatima wá sínú náà, ẹ gbọ́, yọ lọlẹ̀, yọ lọlẹ̀ fèè, aburú ọ̀wà ga. Kí ló lè mú dáadáa wa bó ti wù ọ́ mọ̀ nínà? Kí ló lè mú un tí ó fi ní scale? Ọlọ́run ti tú àṣírí ẹ̀ fún wa. Òun ní fi ń sọ wípé àsàlátù ṣíṣe, tá a bá pọ̀ nínú àsàlátù fún Ànábì, tá a bá ti pọ̀ bẹ́ẹ̀, tá à ń ṣe, tá à ń ṣe, tá a dákẹ́ rẹ̀, tá a jẹ́ kí àsàlátù ó pọ̀ fún dáadáa, huwa alladhi yusalli alaykum.
وملائكته.
Èmi Ọlọ́run náà máa wá da ìkẹ́bù yín àtàwọn màláíkà liyukhrijakum mina dhulumat.
إلى النور.
Sùlùmátì àwọn òkùnkùn tẹ́ ń gbé bọ̀ wá dùn èmi Ọlọ́run, tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ tó pọ̀ ju dáadáa yín lọ. Tásàlátù bá wá pọ̀, àsàlátù ní láwàá dàlú, á dàálù gbogbo ń tẹ́ ẹ ṣe ń dáadáa bó ti wù ọ́ ma. Bá a bá ti dàálù bẹ́ẹ̀, á wá yọ yín kúrò nínú òkùnkùn ẹ̀ṣẹ̀, á jù yín sínú mọ́lẹ̀ dáadáa. Àsàlátù ni ó jẹ dáadáa rẹ̀ ó gbé pẹ́. Àmọ́ tó wáyé pẹ́ nu tí wọ́n ń dì lọ́dọ́ dá ọ lójú pé àà ní tí mo kó lọ́wọ́ yìí náà tó ọ́ dàlù kìyàmá, gbogbo gágá tó pé ń dáadáa wọn, Ọlọ́run ọ̀yọ́ lé ọlọ́wọ́ báyìí, kò ní sí nǹkan kan bẹ̀ mọ́. Àná Mahama náà là ń retí kó sì pẹ́ wa lérí ẹ̀ṣẹ̀ wa.
الله عليه وسلم.
Sẹ́mi pé ìran méjì la pín sí ni àbí? Ìran àwọn akẹ́kọ̀ọ́ Fatima wá sínú wú, àwọn orí nǹkan kan gbé dọ̀hùn, àwọn ọlọ́mọ náà. Ìran akẹ́ni Sakulati wá sínú wú, àwọn rí nǹkan gbé dọ̀hùn, ó gbé pẹ́, àwọn ọlọ́mọ àlìjẹ́nà. Ọwọ́ kú ìran ẹlẹ́ẹ̀kẹta, àwọn ni Ashabul Araf.
Àwọn àṣẹ àbùlẹ̀ aráàfin yẹn, àwọn istawati hasanatuhum wa sayyi'atuhum, àti dáadáa wọn àtàyídá wọn, ó jẹ́ 50-50, dáadáa 50, àyídá 50. Ó ti yé ni wọ́n gbé déwájú Ọlọ́run. Àwọn yìí wọn Ọlọ́run nìtọ̀ ẹjọ́ tí yín ni wípé ẹ ní wọná, la ila aljanna wala ila nar, ẹ ní wọná, ẹ̀ sì ní wà aljanna, torí 50-50 lẹ́gbẹ́ wa. Ẹ̀yẹn àyè kan bẹ tí wọ́n pè ní àárọ̀, àyè yẹn ń bẹ láàrin àlìjánà sínú náà, òun gaba yìí, ebẹ̀ làwọn dùn sí. Ọrùn wọn wàá gùn wọn, ó ti ga débi pé wọ́n máa wo fẹ́ǹsì iná, wọ́n sì máa wo fẹ́ǹsì àlìjánà. Báwọn ará àlìjánà bá pè wọ́n, wọ́n ní salamu aleykum bẹ̀ wọn o, wọ́n salama sí. Àwọn ará aná, àwọn náà wò pé lágbájá èwo là ń ṣe ń bẹ̀ ni, ani tó ń kó wá ní o. Atẹ́gùn náà fẹ́ sí, atẹ́gùn àlìjánà ó sì gbẹ sí. Àwọn àṣẹ àbúlẹ̀ àràfin nù. Ó ti wọn àgbákò tó ní èyí náà tó dà. Èyí tó dáa náà ni kí mọ̀ wá sínú rẹ̀ ọ́sàkù láti kó o lè bá a rí inú kẹwọ̀. Báwo ni màá wá sínú wa òsùn wa wá sí wá gbé pẹ́ lálùkìyàmà? Al-istikfaru wa salatu ala nabi.
Sallallahu alayhi wa sallam.
Ntọ́ lè mú un gbé pẹ́ òun náà.